Ẹ wo ẹ̀yin ọkùnrin, tẹ́ ẹ bá fẹ́ ṣàánú èèyàn ni kẹ́ ẹ ṣàánú èèyàn. Èwo ní jẹ́ pé mi ò lè ṣàánú ìyàwó oníyàwó? Ṣé ohun tí ìwé mímọ́ sọ nù? Ìwé mímọ́ ní ẹnikẹ́ni tí wọ́n bá ní ìkápá láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì rẹ̀. Ṣé ìyàwó oníyàwó ò sínú ẹni tí ìwé mímọ́ sọ ń bẹ̀? Ẹnikẹ́ni ni ìwé mímọ́ sọ. Ẹ wá sọ pé ẹ lè ṣàánú ìyàwó oníyàwó. Ahun ahun ni yín, ahun ní í ṣe yín. Ah, òtútù yìí pọ̀ díẹ̀ o, àmọ́ mi ò ní ṣaláì wí tèmi lénìí. Ó yá, gbọ́ mi dáadáa. Ẹ yé sọ yín pé Ọlọ́run fún mi lówó kí n fi tọ́jú àwọn òbí mi. Scam làdúrà yìí. Bẹ́ẹ̀ ni, gbogbo àwa òbí táwọn ọmọ wa bá ń ṣàdúrà yìí lẹ́gbẹ̀ẹ́ wa wípé Ọlọ́run fún wa lówó ká fi tọ́jú yín. Scam ni o, wọ́n fẹ́ gbé yín ní gógó ni. Àìmọye àwọn ọmọ tí wọ́n lówó lénìí tí wọn ò mọ̀ bí wọn mọ́. Ẹ̀yin ò mọ̀ yín pé kówó tó dé ìwà oníwà la máa ń hù ni. Àdúrà tó tọ̀nà tó yẹ ká máa ṣe fáwọn òbí wa ni pé Ọlọ́run bá ń ṣe dáadáa fáwọn òbí. Gbogbo lọ́kọláya, mo bẹ̀ yín, ẹ yé fi irọ́ ṣe ìpilẹ̀ṣẹ̀ ìfẹ́ yín. Ẹ rántí pé bó pẹ́ bóyá onílù ni ó padà lùlù níbi òkú bàbá onílù. Wọ́n sì ní bí irọ́ bá lọ fógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí lóòótọ́ yóò ti bá. Oríṣiríṣi ìgbéyàwó ní fìdìròdìrò lénìí tí ò sí ohun méjì tí fi ń fì ju àṣírí lọ. Àṣírí ń bẹ lọ́dọ̀ ọkọ, kò sọ fáya. Àṣírí ń bẹ lọ́dọ̀ aya, kò sọ fọ́kọ. Ìgbéyàwó wa ń fì dìrò dìrò dìrò. Wọ́n nílé ọkọ ilé ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni wọ́n rí sọ lóòótọ́, ṣùgbọ́n méjèèjì ò jọra wọn. Ọ̀tọ̀ nílé ọkọ, ọ̀tọ̀ nílé ẹ̀kọ́. Ẹ̀yin àǹtí mi tẹ́ wà létí gbọ́ tẹ́ ń wò mí, àmọ̀ràn mi fún yín lọ́jọ́ tèní ni pé ẹ tọrọ kẹ́ ẹ wọlé ọkọ, ẹ mọ́ tọrọ kẹ́ ẹ wọlé ẹ̀kọ́. Torí obìnrin tó wà tó ṣe ń pé ìgbájú ìgbámú ní í jẹ nílé ọkọ ní gbogbo ìgbà, ń fi tàárọ̀ jẹ tọ̀sán ni. Irúfẹ́ àwọn obìnrin bẹ́ẹ̀ ni wọ́n ń pàrọwà ilé ọkọ ilé ẹ̀kọ́ fún. Ṣùgbọ́n obìnrin tí ń rí jẹ tí ń rí mu, gbogbo ẹ̀yin àtùpà ẹ̀dá tó ṣe ń pé bá a ti ń tún yín ṣe bẹ́ẹ̀ lẹ̀ ń jó wa lọ́wọ́, ẹ̀yin nù Ọlọ́run nù. Ṣùgbọ́n ẹ máa rántí pé bí ẹ̀dá bá gbin igi burúkú kalẹ̀, àrọ́mọdọ́mọ rẹ̀ yóò máa jẹ èso burúkú títí ayérayé rìn. Mo mọ̀ yín o, mo mọ̀ yín dáadáa. Gbọ́ mi dáadáa kó o sì ronú sọ̀rọ̀ mi. Owó tó o bá lè fúnyàn, mọ́ yáyàn láyé rẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, tó o bá lọ yáyàn, àfàìmọ̀ kó o mọ́ nàgà mú ṣòro láyé rẹ̀. Àwọn èèyàn ò fẹ́ san gbèsè mọ́. Bíi kó ní gbèsè wọn kó lọ àlọ́ rámirámi ní máa ń ṣe wọ́n. Mo mọ̀ wọ́n, wọ́n pọ̀ láàrin ìlú. Ayámọ̀sán ni wọ́n. Ṣùgbọ́n ẹ máa rántí pé bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀.